Hi, viewers. Good evening to you all out there. How have you all been? How is your week going? Well, is Abike here tonight again? I'm sure you all are not used to me coming out at this time, but then I just have the urge to come out tonight, guys. So how are you all? Good to see you all. Oluwatoyin Adebayo, how are you, my sister? My sister Sami Ola, how are you? Patrick Ayan, you are my person anytime. Yes, so you need to keep the turkey for me. Yes, so happy Thanksgiving to all our fellow Nigerians in the United States of America. Yeah, happy happy Thanksgiving to you all from UK, from United Kingdom. We are extending our love to you out there. Hi, Mr. Luwanifishe Okanlawon. How are you, sir? Happy Thanksgiving. Sami Ola, how are you, my brother? Sunday Oyejide, Adeshola Christian Omotade, how are you all? Good to see you all. I can see you guys are having fun with your Thanksgiving turkey in the United States. Don't finish everything, oh. You should remain for me, oh. Remain for Jagaban, oh. Biodo Adebimpe, yes, happy Thanksgiving from heart too. Shegun Olaolu, thank you. Yes, my gap teeth, what can I do? Don't mind me. Yes, Oroluwa Stephanie, how are you, my sister? How are you? Jumoke Agbeke Kanimodo, good evening. Thank you. Sami Ola, thank you very much. So it's good to have you all tonight. Yeah, I'm just out to chat you guys up. Demi Adedeji, Ola Adedeji. How are you, my brother? Good to have you on board. Yeah, I'm just hiding in a corner. The kids sing. Yeah, La Funky, thank you so much for coming online. Yeah, Erelu La Funky, thank you so much. Tunde Lawal, Sami Ola, thank you all. It's good to have you all online with me. Hi, Pemisire Folabora Solidayo. Arewa Esteri La Funky, thank you so much, my sister. You're welcome on board. Prince Ademola Olubowale, thank you so much. Thank you. Happy, happy Thanksgiving to you all in the United States. We wish that we celebrate many more glorious one by God's grace. Damilola, orí ẹ̀ ti fọ́. Olúwayẹmísí, mo rí ẹbí tó sá pamọ́ sí o. Kó yá gbé turkey wá fún mi o. Pàdé ẹ̀ ń dúró de turkey o. Thank you, Kubrat Animation. Thank you so much. Funke Olayomi, thank you so much. Thank you. Happy anniversary to you. Happy Thanksgiving to you all. It's good to be with you guys tonight. I'm sure you all will be wondering why I came out late. Usually I would have done my video earlier in the day. But then, yes, Uncle Segun Oduniga, I sight you. I double sight you, sir. I know you will come online. You should go and sleep. Oh my God. Anyway, guys, it's good to see you all. I'm out here for an important message tonight. Astra Porente Diane. Wagba Yijaye Eyomi Suliat Sanusi. Good evening, my sister. How are you all doing? Hmm? The people in Yankee, you should remain talking for us in London. We have to do Thanksgiving anniversary too for you in London. But it's after we receive your posted turkey and chicken, everything that we will celebrate for you guys here. So don't finish all the turkey. Ahead, back down. Àìmásìkò ló dààmú ẹ̀dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ọba ló wà o. Yes, so Samuela, how are you all? Anyway, guys, let me just go straight to the point. I know it's night here in the United Kingdom. I'm sure some of you are online now that don't share the same region as me here, but then it's night here. And if we've got kids, I know we need to be quiet because it's getting close to kids' sleeping time, if not on bed anyway. So, guys, tonight's topic Is about Agborodun, busybody, busybody Agborodun. That's what we're talking about tonight. Our topic is about Agborodun. Orí ẹ pé jàre, Astrop, you must keep my turkey o. Ahead, don't finish the topic, the turkey. Just keep my turkey for me. Ahead. Taufik Ibrahim, how are you, my brother? How are you? Yes, so Mr. Kolawo. Àìmásìkò ló ń dààmú ẹ̀dá o. Ire tèmi kò máa ní kọjá mi. Ire tẹ̀yin kò máa ní kọjá ẹ̀yin. Á bá wa ṣe òun, á bá wa ṣe bàbá, á yanjú rẹ̀, á ṣe é ṣe ò láyé. Thank you, Tayo Dulaja. Yes, so pretty sister. I'm singing Àìmásìkò ló ń dààmú ẹ̀dá o. Ọ̀rọ̀ gbogbo lọ́wọ́ Ọlọ́run ọba ló wà. Yéè, ẹni kò tẹpá mọ́ṣẹ́ rẹ̀ nítorí ebi. Ọ̀rọ̀ gbogbo lọ́wọ́ Ọlọ́run ọba ló wà. Yes, o èké ìbídùn, òun ni Jagaban o. So guys, I'm just out here to quickly clarify some things to you guys, to my fans, to the public in general. I've been getting quite a lot of question, pressing question, disturbing questions from my fans, sending it into my inbox. They've been questioning me, pressurizing me to discuss some things. Guys, I'm sure if I'm sorry, I'm really sorry. I need to tender my apology if I'm going to disappoint you tonight. You know, the topic that we should treat tonight should be about gigolo women, because I promise you guys that I will be bringing the topic as soon as possible so it doesn't look as if I'm doing partial on you guys. I've told you all that. We're not just going to talk about the gigolo men. We are actually going to deal with the gigolo women equally as much as I dealt with the gigolo men's topic. We're going to treat the gigolo women as well. But then we have to leave that for weekend. Number one, let me quickly inform you all of the changes that is likely to happen in my program, on my show. I don't think we're going to be doing the Sunday show in the evening anymore. I'm moving my show to Friday in the evening. Yes, so Astra Forente, Mr. and Mrs. Gbeke ló bá dé lónìí, wàhálà bó ṣe bá dé nìyẹn. So guys, let me quickly inform you of the new changes. The changes in the show is that we're not going to be holding the Sunday show in the evening anymore. I'm moving my show to Friday evening now, 8 o'clock UK time. Friday evening, 8 o'clock UK time. Yes, Friday, we're going to be talking about gigolo women. As I promised you guys that I will be dealing with the opposite, you know, opposite discussion, just like I dealt with you guys during your time. So don't mind me. Anyway, that is that. I've informed you, I've let you know that volume is okay, Bukola Victoria. I have said I'm not going to be moving about for anybody. Oh. However the volume is, just take it like that. I'm sorry. Anyway, guys, you can all hear me, I believe. So that is that we're not going to be holding our Sunday, which is our weekly interactive session anymore at 7 o'clock every Sunday. We have moved it back to every Friday evening, 8 o'clock. I guess that will be convenient for both the people in the United States and the people in the United Kingdom. Okay, Sammy, the volume is okay. I'm sorry. I'm sure you all can hear me very well. Thank you, Orientia Strop. So, guys, like I told you, that the urge that I have tonight is to come out and clarify some things to the public. I've been having quite a lot of questions, quite a lot of issues raised by my fans that they would like me to talk about. A few of them I have picked to answer, and a few of them I have picked to ignore so that we can let the lying dog sleep, lie where it is, so we don't stir up another wahala. So I told them for that reason, I'm not going to treat the question that they've been throwing at me. But then, you're welcome, Toxity. Number one, I'm going to be taking the question in series. So number one, someone asked me that Jagaban, I'm sorry guys, I'm going to be flicking this hair off my face. I don't like things that cover my face. Any hairdo that cover my face, I don't like it. You know, I've got my round face and I don't like things shading me. Pardon me. So, like, anyway, guys. Ó ṣe fáàrí, wọ́n ní kọ́bọ̀ àmì lọ́jọ́ sí ó ṣe fáàrí. Ábà oṣù dúdú, oṣù kíkan, oṣù dúdú, ó tún ṣolómi ṣòróró. Anyway, òbí ló bá dé lálẹ́ yìí, ẹ jẹ́ ká gbà á bẹ́ẹ̀. Ó ṣe jàre sweetheart mi Astrop. Ọmọ ẹ̀ ṣì wà níbi tẹ́ fi sí oṣàmọ̀. Lẹ́pà ṣéjì náà sì ni kò kọjá bó ṣe wà pẹlẹbẹ náà ni. Anyway, guys, I've been having these questions thrown at me by my fans. A lot of them was asking me that what relationship do I have with a man called Infinity? I've been asked this question quite a lot of times. You know, like 100 people have been asking me, do you know the man called Infinity? Thank you, Bukola Victoria Salami Mayers. Well, I will come out and tell you all that I don't know the man called Infinity. I've never met him before. I've never seen him in my whole life before. But I have actually heard about him. I don't have anything against him. Someone asked me that during my saga that my name was being connected to his name in a way. But then, he hasn't done anything wrong to me. I think he's an intelligent man. I think he's one of the Nigerian making a wave abroad, making a wave in United Kingdom. He's one of the intelligent, delectable Nigerians abroad, the man Infinity, I mean. I don't know him. I've never met him. I've never seen him ever in my whole life before. I have never been on his Facebook list. He has never been on my Facebook friend list until of recent, after I came out to talk to you guys, after I brought myself out to the public. So I've never had to interact with him one-on-one. I've never had to call him. I don't even know him, people, right? But then, I have heard of his magazine before. He's one of the wonderful Nigerians abroad that are making waves, regardless of whatever whoever think he has done to offend them out there. I don't get myself involved in feuds, in fights, in conflict, in rancors that does not concern me. But the man called Infinity is a wonderful man. I have gone through his profile within the short period that he's been on my friend list. I went through his profile. He has celebrated me before as a person, even though he does not know me. I think he's a wonderful guy. So, guys, I hope I have been able to clarify that I do not know the man called Infinity, but he is my friend on Facebook. And he is a Nigerian that I respect, that I like, which is that, right? Now, somebody asked me again that what connection do I have with Yeye Kudi Dolapo Yesufu? And I told them again that I do not have any connection personally with Yeye Kudi Dolapo Yesufu aside being Facebook friends. She's my very good friend on Facebook. We stalk each other occasionally on Facebook. She stalked me, I stalk her back, you know. It's not one-way thing, it's a mutual thing between both of us on Facebook. She's another wonderful lady, another intelligent Nigerian that I like so much on Facebook. She has been making waves. I think she's really intelligent, people. So whoever that I see that is a vibrant young lady, young Nigerian out there that is making wave, that is making sense to me as a person, I don't detach myself from such person. I try as much as possible to inspire myself, to motivate myself through them. I listen to them. They are wonderful people, even though I've not had to do anything with them one-on-one. So whoever that's been sending me messages in my inbox, I hope you are online tonight to listen to me. So that settles that for Yeye Kudi Dolapo Yesufu. She's a wonderful person. She said quite a whole lot of things about me during my saga. I heard some, some I did not hear.
But then she's been my friend. We even call each other on the Facebook Messenger thing. So we converse through there. We do talk once in a while. You know, she calls me to check on me. She's a wonderful woman. She's another intelligent Nigerian that I like out there, regardless of whatever anyone think about her out there. So she's a wonderful person. And then I got another question. Let me read that out. It's a Jagaban. What's your connection, your relationship with Godwill? Anyway, that's another thing someone asking me again, that Jagaban, what is your connection with God's will? And I told them again that I do not have any connection with God's will apart from being my Facebook friend, my Facebook sister. She's another person I met on Facebook. During my saga, she calls me often. She prays with me. I appreciate her. She's a mother in Israel. She calls me, she prays with me. We talk, I call her, we stalk each other on Facebook. I don't know what the problem is, but there's been a lot of bombardment. People bombarding me with a lot of questions. I have been ignoring this, but then I said tonight I need to come out and talk and clarify things that all these people are not people that I know one-on-one, but I think they are wonderful people on Facebook. Facebook is all about networking, connecting with each other. Me getting to know you, you getting to know me, regardless of those imperfections of mine, but regardless of those imperfections of yours. We are all Nigerian. We should come together in harmony. We should come together in one love. I still insist that I'm kicking against cyberbullying. I will not take any tolerance for cyberbullying against my person. You all know that I've got zero tolerance to dishonesty. I cannot stand anybody that is dishonest, right? Both in composition and whatever. I cannot stand anybody that is dishonest. You need to be straightforward for you to be my friend. So these people that I have mentioned, the Godwill woman, I met her on Facebook. She's my Facebook. She's a wonderful woman. You know, she's a wonderful woman. The Infinity guy is a wonderful man. He's been making waves. When we have Nigerians that are making waves abroad, we all cannot be the same. We all cannot be publisher. We all cannot be editor. We all cannot be motivational speaker. Look at me. If anyone should call me, if anyone should call me in the month of September and say, "Jagaban, you will ever come out to address the public or to talk to anyone on Facebook," màá sọ fẹ́ni yẹn pé ifá arọ́ ló dá, èmi Jaga, èmi Àbíkẹ́ kọ́ lórí tó máa lọ sọ̀rọ̀ lórí Facebook. You see, we all have situations. We all have motivations, things that pushes us at times to do some things that are not part of us. And before you know it, you become an expert in that field. You discover yourself. You see yourself doing tremendously well with what the world think you cannot do. You see yourself becoming a professional in that field. So this is my story, right? I never ever thought, I never ever thought that I will ever come out, right? I'm not covering my mic, J. Roland, volume. Oh my God. My volume is all high. So guys, I'm sorry. Can you hear me? Is it better now? Is the volume better now, guys? I don't want to be going about doing volume, volume stress tonight. Oh dear. Okay, volume is better now. Pemisire Folabora Solidayo. J. Roland. Okay, I hope you all are still there listening to me. Is the volume better now? Okay, very well. So I want to believe the volume is better. So I hope I've been able to satisfy your curiosity, people that has been bombarding me with this question. I do not have any connection or relationship with these people outside Facebook, but they are wonderful people. They are people that I love so much. They are people that I respect so much. Imagine during my saga, I had a lady called me from Dublin as well. She has never seen me before. I don't even know her by, you know, physically. I cannot see her tomorrow and identify her.
Her name is Bimbo or something. She called me from Dublin and she's like, "My sister, I like you. I saw your picture and I think you don't deserve this kind of treatment from the public." And from then, we became friends. Not friends like that. It's more like a big sister to younger sister thing. And we have actually established a very good relationship after the saga. She calls me, she checks on me, she prays with me every now and then. And I really, really do appreciate that, people. So you see, in life, it's not your family members alone that will actually act as family member to you. It's not your own blood siblings alone that will play the role of a sibling to you. God will raise some people for you out there. Some people out of your age, some people that are not even related to you in any form, to come and become a friend, to come and motivate you. So you see, Yeye Kudi Dolapo Yesufu, she's somebody that I love so much. I love her. I think she's wonderful. I love her. Infinity is somebody that I love so much. Godwill is somebody that I love so much. And then I have another wonderful person, another beautiful Nigerian, which is Yeye Banke Adetoro. I love Yeye Banke Adetoro. Yeye Banke Adetoro is another pretty, gorgeous, intelligent woman that is making wave on Facebook that I have, through one way or the other, connected with during my saga. She called me to say, "Woman, ẹ jẹ́ kó gún mi, ó ti tó," during the audio saga. She has called me before to say, "Ah ah, sisi mi, jẹ́ kó tán o, jọ̀ọ́ má ṣe audio kankan mọ́ o, mo bẹ̀ ẹ́ ni." So she's a peacemaker. I mean, Yeye Banke Adetoro, she's a peacemaker. She called me, she calmed me down. She told me, "Abike, jọ̀ọ́ jẹ́ kó tó." I don't know her in person. I've never met them, but Yeye Banke is another wonderful person. Yeye Kudi Dolapo is a wonderful person. Godwill is a wonderful person. Infinity is a wonderful Nigerian making waves in Europe. Regardless of whatever these people must have done to whoever out there, I love them with every ounce of my bone. Even though I don't talk about them, I don't stalk their world for some reasons, but they are people that I really, really appreciate and respect so much. So to whoever that has been bombarding me with this question, I hope I've been able to satisfy your curiosity and inquisitiveness with this audio, with this video rather. So I'm not going to say more than this. So leave that as it is. I love everybody on my Facebook page. Everybody on my Facebook is my friend, including those busybody tí wọ́n rán wá. There are a lot of busybody on my Facebook page. There are a lot of fake profile. There are a lot of fake people tí wọ́n rán wá. But I don't care. Everybody on my wall, everybody on my wall is my friend, right? Everybody on my Facebook profile is my friend. I appreciate and I adore each and every one of you. And to those people out there that don't like me, you don't seem to know Abike very well. I don't care if you like me or you don't like me. Fuck the shit out of you, man. I don't care if you like me or not. You see what? I opened my Facebook page and then people started sending in friend requests for one thing or the other. You all know the reason why you join me on my show. I love you all. I appreciate your efforts. I appreciate your input. But if you are here for an ulterior mission, then you are failed. I'm not somebody that will beg for friendship. You don't have to be on my Facebook page. If you don't like me, I've told you a lot of times that you should go and take the deepest dive into the ocean. Ẹ lọ kú dànù ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tí ò bá like mi, tí ò like face mi, ẹ lọ kú ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò yé yín. Ẹ lọ kú dànù. Mi ì fẹ́ kẹ́ like mi, mi ì rán yín wá. Ẹ̀yin lẹ wá bá mi pé ẹ fẹ́ ṣe friend. I did not send you the request. You sent me your request. So is it not so stupid and gullible of anyone out there sending me requests, sending me Facebook friend requests, and eventually going into my inbox to insult me, to say all kind of dreadful things to me? You go into my inbox to say all kind of appalling, appalling comments into my inbox. You think I cannot answer you? I can answer you. Mo ti sọ fún yín ní ẹgbẹgbẹ̀rún ìgbà pé àdàbà yín tó ń pè gèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́ yẹn, ẹyẹ Àbíkẹ́ gbọ́, àmọ́ ẹ wẹ́sẹ̀ ni tí máa bá fà á ni.
Téèyàn bá wẹ́ sẹ́ni tó máa bá fà, tó bá wo pé complex ló máa ń múyàn máa gbọ̀n, ló máa ń mú ẹ kọ́kọ́ máa ṣe gàràgàrà. Nǹkan téèyàn bá tó, èèyàn kì í pariwo ẹ̀. You don't have to shout. We are not here to fight, like I've always told you. I'm not here to fight anyone. I've told a lot of times that I differ totally from that character that you portray of Abike. I'm not going to come out to fight anyone. I'm not here to fight anyone. I'm out for peace. I cannot be preaching peace and I will not be leading war. And when I go around people's wall, I normally just go around Facebook at times. Normally your timeline will flow in some information and you read some. I see a lot of people say, "Oh, Omo Jagaban, I'm not a fan. I don't like her." And I look at them that, who the fuck do you think you are? Do I know you? Do I seek for your friendship? Do I want you to be my friend? Did I send you friend request? Tí n bá send anybody ní friend request, bóyá wọ́n send mi ní friend request yẹn, mo mistakenly delete ẹ̀. So tí n bá delete ẹ̀, but probably I've got quite a lot of them. Máa wò pé kí n máa tẹ́ tẹ́tẹ́ bí tí mo ti ń tẹ́ yẹn, I must have mistakenly or accidentally delete some, which is not intentional. So tí n bá ti rí pé àwọn èèyàn mi ni, I usually send the request back to them, but I don't send people request. Eh? Wọ́n ní kinní kan ń dẹ dèdèrè, dèdèrè náà ń dẹkú. Òun lọ̀rọ̀ tá a wà yìí. I'm not going to talk. I'm not here to fight. I'm a peacemaker. Look at me. I'm so beautiful. I've got bold eyes. I've got beautiful mouth. And I think I've got the sexiest body ever. Òun rèé. Can you see that? Mi ì fẹ́ kí anybody oníyanjú kankan kó wá depo sálà mi. No. So for whoever, I am warning you again. Ìwọ tó pẹ́rẹ́ ní Amdala, Bintura, Ọmọtóyọ̀sí, Ọmọtara, I warned you off for the last time off my page. The next time you come to my page to throw me such shit, màá jọ ẹ́ lójú. Màá jọ ẹ́ lójú gidi gan bí ṣe sọ fún ẹ yẹn. So I warned you off for the last time. Bintura, Ọmọtọ́ra, Ọmọtóyọ̀sí, Amdala. Mo warn ẹ for the last time. Don't you dare venture what you just did again for the last time. And to you, Ọ̀túnba Adémọ́lá Popsi Dara, whatever shit tó ló ń jẹ́ yẹn, má padà wá sórí wall mi mọ́ láti wá all insult sáwọn fans mi. So stay on your lane. Ṣó yẹ bẹ́ẹ̀ yẹn? Just stay on your lane. Yes, Alhaja Nimotala Yeti, thank you so much. I don't know what's wrong with this volume thing. Àwọn ayé ni wọ́n ṣe máa ń fẹ́ mú lọ nìyẹn tá a bá ti bẹ̀rẹ̀. Voice is so low. Oh, guys, is everyone saying voice is low? Is the voice low? Oh, thank you, Arewa Lafunki. My mic is not off. Is the volume any? Is the volume better now? Okay, it's okay now. Oh, thank God for that. Anyway, guys, so this is what I've been experiencing. They've been coming, bombarding me, trying to throw tantrums with me, kicking off fight that probably I would talk. I'm not going to talk because I differ from what you think. I differ from your portrait of me. Ẹ ti fail, ẹ ti ṣì dànù. Ta ilé sọ̀rọ̀ kọ́? Ṣóyè yín, wọ́n ní yíyọ́ tẹ́kùn ń yọ́, kò ń ṣe tójó rárá. Ẹ ti rí Àbíkẹ́ tán. So kò nídìí kí n sọ̀rọ̀ mi fún yín, kí n sọ́n pa mi fún yín rárá. Tẹ bá sọ tàbíkẹ́ bá yọ́ lọ, mú kàn yọ́ lọ ni. Kò wù mí dáhùn ni, mi dẹ̀ ní dá yín lóhùn láyéláyé. But for you now to come into my inbox láti wá máa sọ gbogbo rubbish tẹ́ ń sọ yẹn, I'm not gonna take it because I've warned you guys that I'm never gonna be susceptible to fear. I'm never gonna submit myself to your threats. So don't you dare, ẹ má ṣí èrè wá sínú inbox mi. Ẹ ṣí èrè lọ sí gbogbo ibi tó kù tó wù yín kẹ́ máa lọ kiri. But ẹ má wá sínú inbox mi wá throw shit yín. Mi kí n kọjá ìyá ara mi, mo ra dúró lórí ọwọ́ mi ni, right? Mi ò fẹ́ wàhálà. So ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run, ẹ má gbé wá sọ́dọ̀ mi. That is why mo ṣe kọ́kọ́ clarify gbogbo àárín yẹn. The people that are my friend, the people that I adore so much on Facebook, I don't know them in person. I've never met them.
But then, peradventure, we have met on Facebook, and I think they are wonderful people. I think the Infinity guy is making wave in UK. He's a wonderful guy. He's promoting our culture and heritage. I like him for that. I love him. He's a wonderful guy. I like the man. I've not met him. I don't know him. He's never met me. I've never spoken to him in my whole life before. But I see him every now and then, regardless of how the world paints him. I love him. I love Yeye Kudi Dolapo Yesufu. She's another role model. I like her. I appreciate her maturity and understanding. I love Yeye Banke Adetoro. She's a wonderful woman. She's a peacemaker. She called me during my saga, regardless that she hasn't met me before. She called me and she went like, "Sisi mi, jọ̀ọ́ jẹ́ kó tó o, jẹ́ kó tó, jọ̀ọ́ má jà mọ́, má ṣe audio mọ́," even though I did not threaten to do any audio. I don't know where they are gathering their statistics from. But then she did call me and she spoke with me and she's like, "Ah, jọ̀ọ́ torí Ọlọ́run, ìyá mi, jẹ́ kó tán." And I appreciate that. She's a wonderful person. So guys, Godwill is another woman that just calls me out of the blues and she will say, "Sister, let's pray together." And she prays with me. Not that I've met her before or that I know her. She's another wonderful woman. You know? So people, when you go about saying stuff and throwing all kind of stone into my inbox, I'm not going to take it seriously. So to you, that person out there, you know yourself if I don't mention you. I am warning you off my wall again. If you do not cease stalking me ridiculously, I'm going to make you regret your step. You will never venture it again, and I promise you that. Àwọn Aisha Lawal àbí kí ni wèrè tó lọ lórúkọ lórúkọ ń jọ sí. Àwọn dà lẹ́ni, they are all gone. Àwọn dà Ọlá kìíní kan àti Aisha Lawal. Wọ́n ti gbé wèrè wá, mo ti fi wèrè pọ́ àtẹ padà fún wọn, so they are all gone. Ẹ̀yin èèyàn, ẹ̀yin agbọ̀rọ̀dùn. Is the volume still? Oh my goodness. I haven't done anything to this volume thing. Is the volume okay? Denika Adesoye, thank you. Adeshonubi Abubakar, the volume is gone again. I don't know what is wrong with this thing. I don't know. So to people that loves to cause fight, ẹ̀yin tẹ́ máa stir up ìjà káàkiri, tẹ́ pé gbogbo ọjọ́ ayé yín àfi kẹ́ máa stir up ìjà. Kafayat Adedoyin, my sister, I love you. I love you. You welcome on board. So ẹ̀yin tẹ́ pé gbogbo ilé ayé yín ẹ mọ̀ jìjà lọ. Ẹ bá ti da gbogbo inú ilé yín rú, tẹ́ ti da ilé ọkọ yín rú, tẹ́ ti da ní àwọn ọ̀rẹ́ yín rú, orí Facebook ní next place yín. Ibi ni wọ́n zone yín sí ẹ ti fẹ́ máa dájà lẹ̀. Kẹ́ ẹ lọ from box to box, inbox to inbox. Anybody kó má wá pè mí pé anybody sọ̀rọ̀ mi o. Ẹni tó bá fi lè venture ẹ̀, màá kọ́kọ́ gbé ẹ ṣépè láyé ẹ ò ní wá ṣèké mọ́. I don't welcome it. I don't wanna hear it. Èmi ò létí wọ́n sọ pé kinní kan. Mi ò ní complex. My people are my people. If it's just two people ni mo make sense sí ní orí Facebook, I'm happy with it. I don't have to have a million to listen to me. If it's just two sensible people that are on my wall, that are grabbing my message, I'm okay with it, people. So when you go from profile to profile, from Facebook wall to Facebook wall, copying and pasting what people are saying, reporting to the other end. Oh, níṣẹ́ ayé tí ń ṣe ẹ́, èyí táyé gbélé ẹ lọ́wọ́ nìyẹn, wọn ò dẹ̀ lè gbá lọ́wọ́ ẹ, ò ní bọ́m̀bẹ̀. Ó máa máa lọ kiri ní múwèé, òfófó lé, aṣòfófó gbẹgbà, ibi ọpẹ́ ló mọ. Bẹ́ẹ̀ ṣe máa máa lọ kiri nìyẹn, iṣẹ́ tó gbélé yín lọ́wọ́ ni Ọlọ́run ò ní jẹ́ kẹ́ bọ́m̀bẹ̀. So nobody should come to my wall to stalk me ridiculously. Don't come and say any dreadful things to me or make any dreadful comment or anything appalling. I'm not going to take it light with you. It's okay for you to threaten every other person, but you don't come into my inbox to leave a message. Tí bí o ṣe ń wò mí tó bá ń bí ẹnu bẹ ogun ọ̀run kan bù fọ́jú lójú ẹ̀ kan bẹ́ẹ̀ tẹ glue sí látọ̀run kójú ẹ̀ fọ́ dànù. Kò kan èmi, èmi ò gbéṣẹ́ ràn yín. Ẹni tó bá ń wò mí lójoojúmọ́, ẹ ọmọ yẹn tó bá yí ọ̀rẹ́ jẹ́ mo bàjẹ́ náà nìyẹn, ó dẹ̀ lọ bá wá solution. So fucking what? Kan tó pè mí àti ẹ̀pọ̀ mo ṣe bàjẹ́, tó bá pàwọ́ náà pọ̀ kó bá titi ẹ̀ náà jẹ́ ló ẹ̀ǹdì titi ẹ̀ lọ́hùn. Kí ló kàn mí àti anybody yín? K'anybody má wá sórí wall mi mọ́ o. Ẹnikẹ́ni tó bá fi lè tún wá sínú inbox mi, máa gbé yín ṣépè rẹ́kẹrẹ́kẹ́ ni, and I don't wonder. So Please, people, I've been quiet. I'm just on my lane. Mi ìfẹ́ wá sórí lane yín. Iṣẹ́ tó jọ gbélé wa lọ́wọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀yin ayé, ibi tẹ́ bá mi dé rèé. Èmi ni mo mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi tí fi bọ́ta tí mo fi di speaker. Kò bá dẹ̀ wù mí kí n gbégbá speaker lẹ̀ lẹ́ni kíní mi ìṣe mo speaker mọ́ táìta kọ́, mo tún ṣeré tèmi lọ nìyẹn. Bí ilé ayé ṣe wà nìyẹn. Kò ṣe pé ó ti rẹ̀ wọ́n, ẹ lọ rí, ó ti gbéṣẹ́ lẹ̀. Iṣẹ́ wo náà gbé fún mi tẹ́lẹ̀ tí mo gbé fúnra mi? Mo gbéṣẹ́ rán mi bí bá mi ò ṣiṣẹ́ mọ́, mi ò ṣe mọ́ náà nìyẹn. So people, enough. How can people be coming to your wall telling me you are crazy, you are this, you are infinity girlfriend? That was what the person said in my inbox. And I'm just like, are you crazy? Have you gone mad? I love and respect all of these people that I just mentioned. I love them. They are wonderful people that are making waves abroad. When I see their picture, I'm happy. So I don't have enemy on Facebook. Everybody is my friend. Kódà tó bá jẹ́wọ́ tó ti ṣe ọ̀tá mi rí lánàá ló délé ní ló wá ṣe ọ̀rẹ́ mi ni, you are welcome. I don't care. Nǹkan tẹ́tí bá gbọ́, òun nínú máa fi ń rò. So nǹkan tẹ́tí gbọ́ lánàá, òun ló múnú bínú sí mi. Nǹkan tẹ́tí gbọ́ lẹ́ni, òun ló tún múnú yíyọ́ sí mi, which is okay. Ilé ayé bá yéèyàn, anybody lè cast aspersion, anybody lè victimize èèyàn, anybody lè reduce yẹ based on the information tó bá ní nípa ẹ. Wọ́n lè assassinate character ẹ nítorí nǹkan tó gbọ́. But I don't care. I'm not the child that cares. Ẹjọ́ wọn nìyẹn. Wọ́n ní èyí tẹ́ wí lè ṣí o máa dá nǹkan kan, ẹjọ́ yín rèé, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Èyí tẹ́ wí lè ṣí ò dá nǹkan kan, ẹjọ́ yín nìyẹn, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Èmi Àbíkẹ́ kọjá ẹni tẹ́ máa wá bully lórí kinní mi. Tẹ́ bá fi lè wá bully mi, màá tẹ́ bá sá lọ, màá tún lọ sí profile mi, màá lé yín lọ bí tẹ́ bá sá lọ. Àfi kẹ́ ya kúrò lórí Facebook. Tó bá kúrò, tó yọ fọ́tò ẹ, bóyá o lè bọ́ lọ́wọ́ mi bọ́. Tó bá tún lè fi wá sí orí wall mi, Ṣàngó apá bàtà apàyàláyà jẹun jẹun etí bàbá ẹ fún ẹ lọlé ni. Ìwọ tó wá ń wá yẹn, tó wá ń wájà yẹn, ó mọ́ra ẹ o. So don't come to my wall again, please. I'm not out for trouble. I'm not a troublemaker, but ẹ má wá sórí wall mi wá ṣe shit. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi kàn rọra ń ṣe nǹkan tèmi ni. I'm just doing my own thing with my own people and we are catching fun. Àbí mo parọ́, ẹ̀yin èèyàn mi? Ṣé àmà catch fun? À ń catch fun, à ń ṣeré wa. Sídíkàtì Ọmọlọ́lá. Oh, exactly. Don't inform me about what others are saying about me. Ó gbé yín èèyàn tẹ́ bá ti ń lọ káàkiri, ah, àǹtí ẹ̀kíní kan tán sọ ń pa yín ni mo wá sọ fún yín. Irọ́ ni, ọ̀bàyéjẹ́ ni yín. Èyí tẹ́ bá gbọ́ lẹ́nu èmi náà, ẹ máa tún lọ deliver ẹ̀ lóhùn. So má wàá sọ fún mi. Bó bá fi lè wá sọ fún mi báyìí, pé ní máa gbé ẹṣẹ́ lọlé fáwọn tó ní ẹ́. So má wàá sọ fún mi o, mi ò fẹ́ gbọ́ nǹkan tó bá sọ ń pa mi. Keep it to yourself. I'm not interested. Ṣe rí àwọn ọmọ tí nǹkan kò bá jọ lójú, àwọn náà máa ń gbọ́ kan. Àwọn sọ pé kinní kan, wọ́n bí àwa sínú, wọ́n sọ pé, wọ́n sọ pé ni. Ìjọ táláyé ti dáyé la ti ń gbọ́ pé wọ́n sọ pé, wọ́n wí pé. Kò sí big deal nínú yẹn. So àwọn ògbéṣẹ́ rányàn. Ẹni tó bá wá ń wojú Àbíkẹ́, ẹyinjú mi rọ̀gọ̀dọ̀ yìí tọ́lọ́run fún mi tó sexy tó máa ń tẹ̀ sójú ẹ̀ fún mi, ẹni tó bá ń wò tó ń bí wọn nú, ẹ lọ bèrè lọ́wọ́ Google. Mo ti sọ fún yín, ẹ lọ bí Google pé, "Google, ọ̀pẹ̀lẹ̀ bàbá fá jọ, ibo ní òkun ló ti jìn dáadáa? Mo fẹ́ bẹ́ sínú ẹ̀, mo fẹ́ lọ para mi torí Àbíkẹ́ ń sọ̀rọ̀." Ẹ lọ bẹ́ sínú odò, kẹ́ lọ kú dànù. Lábalábá yín, tẹ bá wá dìgbò lẹ̀gùn lọ́dọ̀ mi, ẹ má da lákìsà lọ lẹ́yìn. Ẹ má wá sọ́dọ̀ Àbíkẹ́ o. Mi ń ṣe ti tèmi jẹ́jẹ́ mi. I'm catching my fun and I'm really enjoying it, I'm telling you. Nítorí ẹ̀mí ṣe ń wá sórí ilé nìyí, mi ìfẹ́ wàhálà. Ọ̀rọ̀ tí ó kàn mí bẹ́ ṣe ní mi ò kí dá sí. Bó bá wùn gbogbo ayé kó bá lágbájájà, tó bá wùn èmi kémi bá ṣe ọ̀rẹ́ ẹ lè control mind mi. I am an adult. I can choose anybody as my friend. Kò bá àwọn ẹni tí gbogbo ayé sọ pé ọ̀tá àwọn ni kémi sọ pé òun lèmi Àbíkẹ́ fẹ́ fi ṣọ̀rẹ́. Èmi ò jẹ́ yálàyà ọmọ anybody ní ẹjọ́. Ẹni tó bá wù mí ni mo lè bá ṣọ̀rẹ́. Ẹni tó bá wù mí ni mo lè kí, ni mo lè celebrate lórí Facebook. Nobody should come and monitor my activities on my wall. It is my wall. Àbíkẹ́ náà kọ síbẹ̀, wọn kọrúkọ tiẹ̀ síbẹ̀. So as long as tí ò ń ṣe orúkọ ẹ̀ náà kọ síbẹ̀, wall mi ni. I can celebrate and mention anybody is my wall. It's okay for you to control some people's mind. Nobody will control my own mind. I am an adult, right? And I should be fully answerable to my actions. Èmi nìkan náà ni.
Èmi mo jẹ́ra mi lẹ́jọ́, èmi mo dẹ̀ lẹ́jọ́ ara mi, mi jẹ́ anybody. So nobody should come into my wall to say all those dreadful comments tẹ́ ń sọ yẹn. Mo kàn ń wò yín ni. It's not that mi ò lè dáhùn o, but please, please, I beckon you for the last time not to come to my wall again. Tẹ́ bá dánwò, ẹ jẹ̀bi, ẹ dán tán, ìyálà ìyá yín gan máa jẹ̀bi. Ẹ ti mú Àbíkẹ́ kó tó dé ní o. Èmi ò ṣọmọ ọwọ́ tó ń gbá létí. Get inside o. Anybody should not come to my wall to threaten me, please. Nobody should come to my wall or inbox me those silly messages you've been sending me. Ọ̀lẹ ni yín ni, olórí ibú ni yín. Tó bá yẹ pé ẹni tó fẹ́ sọ̀rọ̀ ní Obama cover ojú ẹ̀, uncover, kó bọ́ta, kó sọ pé Àbíkẹ́ mi ni mò ń sọ̀rọ̀, kó wá wò bóyá yàrá ìyá àkùnrin máa pọ̀pọ̀ ẹ̀ ò ní gbọ́ nǹkan tẹ́tí ẹ fẹ́ gbọ́ lọlé. How can you be so stupid and gullible? You just go to people's inbox and you start sending them all kind of dreadful messages, threatening people. Eh? Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́ o, gbogbo yín ẹ̀ ń gbọ́ mi ń sìn pé Àbíkẹ́ ó rọra ń ṣe nǹkan títí ẹ̀ ni. Mi ì bá anybody wí, èmi ò báyàn wí, mi ò kí ń jà, mi ò fẹ́ wàhálà. Kọ́dẹ̀ má wàá bá mi wí, kọ́ má wá sí wall mi. Jẹ́jẹ́ mi ni mo rọra ń lọ. Ẹ ti mọ̀ pé ṣù ni ẹ ti sọ lórúkọ ó bá yé anybody tó bá ṣe wèrè, má ba yé ẹ̀jẹ̀, má tuntun ayé ẹ̀ bàjẹ́. Bóyá ẹ̀ tí ẹ̀ gbọ́ dáadáa, ṣé ayé ọ̀rẹ́ ẹ̀ ló bàjẹ́? Tó ọ̀rẹ́ ẹ̀ bá tún ṣe wèrè, má tuntun ayé ẹ̀ bàjẹ́. Ẹ mọ renewal of ìbàjẹ́, má lọ renew ayé bíbàjẹ́ yẹn, má tún ti bàjẹ́ like 100 times. Toró ṣẹ̀mí ni mo ṣe bàjẹ́. So I'm warning you off my profile. I'm warning you off my wall, people. Those evil people, ẹ mọ́ra yín o. Tẹ máa wá inbox mi, táyé yín máa bàjẹ́. Ọ̀túnba Popsi Dára Adémọ́lá kìíní kan yẹn, táyé ẹ̀ máa bàjẹ́ yẹn. Ìwà ń dálà, táyé ẹ̀ máa bàjẹ́, kò ní dá fún yàrá ìyá ẹ̀ tó ló fẹ́ gbé wá yẹn. Kò ní pension fún ẹ láyé ẹ̀. The next time you come to my wall to threaten me, màá fi jófin fún ẹ ní ayé ẹ, ò ní believe ẹ. Ṣó yé ẹ? Àgbà tó bá lómi inú kò kí ń pariwo rárá. So I'm gonna rest my pen there over there. Now, people, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. I'm not here to fight. Trust me, I will not fight anyone. But they've been coming to bombard me with all kind of ridiculous questions. They've been coming into my inbox. Wọ́n á send oríṣiríṣi lórí Messenger. Mi ò kàn sọ̀rọ̀ láti jọjọ́ yìí ni pé, what is it with these people? A pariwo fún yín títí títí kẹ́ yí padà. Ìṣẹ̀lẹ̀ náà tó gbé yín láti ilé, òun náà ló máa gbé yín déta. Ẹ̀yin wèrè ẹ̀ níṣẹ́, àfi kẹ́ máa lọ from wall to wall, kẹ́ máa dájà lẹ̀, kẹ́ máa gbọ́ kí lè wí, kí ni tọ̀hún sọ, kẹ́ lọ́ máa deliver. Ẹ́ ẹ̀yin operation listen and deliver, record and deliver, tape recorder, iṣẹ́ tó gbélé yín lọ́wọ́ nìyẹn lórí Facebook. Ńgbà táwọn àwọn ẹgbẹ́ yín máa fi ṣoríire tán, máa lọ tọ́mọ yín lọ́wọ́, ẹ̀yin máa máa report ní from one wall to the other. Ẹ jọ̀ọ́ o, èmi ò ní monitoring spirit, èmi ò sì láwọn tó ń bá mi ṣiṣẹ́ tí mo fẹ́ rán kọ́ lọ bá mi wo wall yín. Ẹ má wá wo wall mi. Tẹ́ bá dẹ̀ fẹ́ wo wall mi, ẹ fojú yín ló ń jẹ dáadáa, kẹ́dẹ̀ wá capas. Do not leave me any derogatory remarks. I have told you all before that any rọ̀fọ̀rọ̀fọ̀, any rọ̀fọ̀rọ̀fọ̀, I repeat, any rọ̀fọ̀rọ̀fọ̀ presentation, it will only attract rọ̀fọ̀rọ̀fọ̀ approach. Rọ̀fọ̀rọ̀fọ̀ presentation will attract rọ̀fọ̀rọ̀fọ̀ approach from Abike. So people, please do not come into my inbox, into my messenger to leave me those dreadful messages anymore. I beg you. I don't have anything to do with you guys, and I don't want any distraction. I just want to do my own thing. Please, ẹ jọ̀ọ́ o, èmi ò fẹ́ jà. Òun mo ṣọra ń sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè oríṣiríṣi ọ̀rọ̀ òṣì. How can somebody come to my inbox and say, "Are you dating Infinity?" What if I date him? What's your fucking headache with that? What tó bá tẹ̀ wá jẹ́ ní tí wọ́n date nǹkan, báwo ló ṣe kàn yín? Kábọ̀sibọ́sí, I don't know this person. But he's a wonderful man. I like him so much. I like everybody on my Facebook wall. I love them. I don't have an enemy, and nobody will coerce me, persuade me, or instigate me to fight anyone on their behalf. Everybody on my wall is my friend. Every single person on my wall is my friend. I love all of them. I have met each and every one of them per adventure on Facebook for positive things.
The Infinity Man has celebrated me before. I love him for that. I like him. I can see his impact abroad. He's making waves. He's a wonderful guy. We all have our imperfections, people. Before you start ruling people out, pé alágbájá kan ò dá, tàmẹ̀dù ò dá. Have you done a self-assessment on yourself? Are you a perfect person? If you are perfect now, don't you have imperfections in the past? Don't you have your own flaws? Don't you have your mistakes? Have you not made some error that you will live to regret in your life before you start going from one wall, castigating people, killing them, casting aspersion? You go about from one wall to the other. Ah, lágbájá yẹn, ọmọ yẹn kò dáa. Mi ò dá náà nìyẹn, mi ò dẹ̀ fẹ́ dá. Do you know how many people are on my wall presently tí mi ò kí ń bá sọ̀rọ̀, tí n dẹ̀ máa ń bá sọ̀rọ̀ tẹ́lẹ̀? I don't care about them torí mi ò gbéṣẹ́ rán yàrá ìyá wọn ni. Ó kú bàbá ńlá kú bàbá ọmọ ẹni tó máa wá cross Àbíkẹ́ tàbíkẹ́ ò ní dá lóhùn nínú wọn, òun ni mò ń dúró dè. There are a lot of people on my Facebook wall at the moment tẹ́ pé a máa ń sọ̀rọ̀ one on one tẹ́lẹ̀, but suddenly, for one reason or the other, wọ́n kájú sókè bí ẹni pé mo mọ̀ pé ìyá wọn jókòó síbẹ̀ rárá. Mi ò care, mi ò notice existence wọn, bóyá wọ́n wà láyé àbọ́n ti kú. I don't care. I'm doing my own thing. It's giving me pleasure. It gladdens my heart when I come out to talk and I see a million people come out there to listen to me. It gladdens my heart to see that I'm impacting some lives out there positively. What else could have given me pleasure? Within the short period of the show, a lady called me from Maryland, and the day she called me, mo rò bóyá nǹkan kan, she was sobbing, she was crying. When she called me from Maryland, from the state, and I asked her, "What is it? Why are you crying? Why are you sobbing like a baby?" And she went like, "Auntie, ẹ lè mọ oore tẹ́ ti ṣe láyé mi, ẹ lè mọ impact yín nínú ayé mi." She went like, "Auntie Àbíkẹ́, ẹ ti make impact, ẹ ti fi landmark tẹ́ pé òun ò lè gbàgbé tóun máa fi kúlẹ̀ nínú ayé òun through video tẹ́ máa ń ṣe." She told me how she has always fidget over a tiny argument pẹ̀lú ọ̀rẹ́. Ó máa ń sá ní òun ò lẹ́mìí láti báyàn jà, á lóun ò lẹ́mìí àti báyàn jà, á lóun ò ṣe kíní. Ó ní bọ́jọ́ tóun gbọ́ fídíò yín, ó ní gbogbo àwọn tó máa ń bully òun pátápátá, ó ní gbogbo òun wọn lòun ti ní courage, the confidence láti sọ̀rọ̀ sípa. Ó ní, sorry people, ó ní gbogbo wọn ní ẹ ti lẹ ti fóun ní voice láti lè face àwọn ọ̀rẹ́. Ó dùn. Sorry people, sorry about that. Ó ní because ó ní show yín, ó ní ó ń help òun, ó ní show yín, ó ní ó impact so many lives out there. I come out to do my own thing like I'm just catching fun with you guys, ignoring the fact that my show is actually touching some lives out there, regardless of how the world see me. You cannot remold me. I am me. Abike. Abike l'Abike Mama jẹ́. I cannot be you because I want to be perfect. I cannot flex to the extent pé wàá feel pé èmi ni wọ́. I have to work in the lights of your own mind. I have to do things in the lights of your own mind. Hell no. It can't be so. I am me. So leave me with my imperfection. Leave me for who I am, and you be yourself. Keep to yourself. I am me. I don't have to be you. I don't have to do something that makes you happy. It is you that should learn to manage people, to get used to people's imperfection. It is you that should learn to be flexible, that should learn to be tolerant. I am tolerant. It's not everyone out there that I see that I'm 100% okay with. But I taught myself a lesson. I learned this from my parents, to be comfortable wherever it is that I find myself, to be comfortable with whoever it is that I get involved with in life. Eh? Èèyàn bí Ọlọ́run ò sí mọ́. So níwọ̀n ìgbà tó yẹ pé èèyàn bí Ọlọ́run kò sí mọ́, àbàwọ́n ó pọ̀ rẹpẹtẹ lára àwọn ènìyàn. Àbàwọ́n tèmi wà ní ara mi. Àbàwọ́n tèmi pọ̀ ní ara mi. Àbàwọ́n títí yín náà wà ní ara yín. Ẹ̀yin réyàn kan tí Ọlọ́run dá pé tán ni? Èmi ò tí ì rí. Èmi ò ì rí, right? Èmi ò rí ẹni tí Ọlọ́run dá pé. So gbogbo ẹ̀yin Èèyàn burúkú, ẹ̀yin èèyàn ìyà, èèyàn rádaràda tó yẹ pé ẹ níṣẹ́ méjì láyé yín ju kẹ́ lọ máa dájà lẹ̀ káàkiri káàkiri. Wọ́n ti mọ̀ yín fún iṣẹ́ ọwọ́ yín. Àwọn àǹtí oníranù ẹlẹ́jọ́ wẹ́wẹ́, mo wí tó pé kẹgbẹ́ràn sọ́kọ yín lẹ́nu, àwí ìgbọ́ yín máa ń pọ̀jù, ṣé báwọn bàbá yín láyà ń lé. Olórí ibú ni ẹ níṣẹ́. Bẹ́ẹ̀ bá níṣẹ́ ni ẹ ní lọ́ọ́ máa pick comment káàkiri kẹ́ lọ́ọ́ máa deliver. Èmi ò tiẹ̀ dá àwọn fans mi mọ̀ tán. Tẹ́ bá fẹ́ gbọ́, I love everybody on my wall. When I come online and I see everybody saying "Abike, Abike," it delights me, it gladdens my heart. That's enough for me. Kó jẹ́ kakọ̀ jáde kakọ̀ wá máa fẹ́ yín gan lásán ni. Is it not too boring a place? The world can be boring nígbà míì tí ẹ bá lighten it up. So let's lighten the world up. Let's catch some fun. I don't want anyone coming to my wall and picking people's comments and be taking it elsewhere. Anybody can say anything as long as they don't mention anybody. You can never hear me mention anybody on my wall. Kò ṣe pé mi ò lẹ́mìí àbí mi ò láyà. Wàláì, mo gbójú ju nǹkan tẹ́ rò gan lọ. Torí pé ẹni tó ń gbénú mi ó ju ẹni tó ń gbé inú yín lọ. Ẹni tó ń gbé inú mi tí ò jẹ́ kí ìjì tó jà lọ yẹn kó gbé mi mì. Ẹ rò pé ó gbé mi wá síta fojú lásán ni? Kò gbé mi wá síta fojú lásán. Get used to my face, idiot. Get used to my face. I've told you I'm gonna be around for so long, and I mean it. I'm gonna be around for so long, whether you like it or not. Get used to my face. Àmọ́ tún kọ Àyìnlá Ọmọwúrà o. Ilé ọba Adéyẹmí Ayọ̀dèjì, kò sí ìtẹ́gbẹ́ fún mi tí ní kọ. Kí ló wá ṣe mí? Gbogbo ẹ̀ ní máa kọ. Kò sí nǹkan tá à ní kọ. Ara àjàsà ni kò gbọ́dọ̀ boring. Èmi kẹ̀kẹ́ mi ọlọ́mọ wẹ́wẹ́ Sànúsí. Trust me, I will never ever, I will never ever listen to side talk. Seriously, I'm not that kind of person. I don't listen to side talk. But what I'm saying here is, it's so ridiculous for people to come from their own world to leave all kind of dreadful comments on my own wall, to leave me all kind of appalling messages, to leave me some threats in the inbox, leaving me threatening messages. I'm not going to take it seriously. I'm not going to take it, right? If it's becoming too much, I've seen quite a few of them. Mo kàn máa tó bá pẹ́ máa notice them pé when I pick on a particular person tó bá máa insult me constantly, if I see that it's becoming too constant, if you've done it consecutively, I will chase you up and ask you what you want from me. You don't come and fight me because of the topic I treat. And I've told them that I am treating true life stories. I love delivering the message that I'm giving diligently. I take it like a profession. I act as if it happened to me as a person. So this is me. So when they table any topic before me and people come and say, "Ah, Abike o, jọ̀ọ́ o, a fẹ́ kó bá wa sọ̀rọ̀ yìí o," I deliver the message as if pé èmi ló ṣẹlẹ̀ sí ni. You know what? So tí wọn náà bá gbé títí ẹ wá, okay, let's assume now that the women brought the men's topic and they asked me, "Oh, ah, Abike, ẹ jọ̀ọ́, ṣé lè bá wa treat gigolo?" I treated it diligently, lovely. I delivered the message very well. And then it's men's turn to say, "Abike o, a fẹ́ kí wọn náà kó bá wa treat ọ̀rọ̀ àwọn obìnrin." I told them, "Okay, whatever it is that you guys want me to deliver, bring it. I will say it." So I'm not doing partial. So whatever it is that I'm treating that people bring to me that "Abike, a fẹ́ kó bá wa sọ̀rọ̀ yìí," máa sọ, I'm not picking on anyone. It doesn't have to happen to me before I say it. And I could as well say it out of my own life experience. So what is wrong in me talking out of experience or me talking out of my fans' experience? Whatever it is you are known for, you better do it diligently. You do it very well, you deliver very well. If I'm taking it as a profession, then I'm going to work out my ass to make it a profession, to make people see that, yes, I am good at what I do. So you don't have to come fighting me because of this. You don't have to come stalking me, saying all kind of dreadful things to me. And fans, I'm sure you all can see the message of this Ademola idiot. And Then he will go to the extent of inboxing me. Of course, trust me, I chase him up with all my might. That is it crazy? Ó jábọ́ lórí ọ̀kadà, wọn ò fún ẹ ní treatment tó rí ẹ tó deserve lẹ́kọ̀ọ́ ni kó tó wá sílùú òyìnbó, àbó ti forí gbálẹ̀ rí tó ṣe máa wá sórí wall mi, tó máa bú mi, tó máa sọ oríṣiríṣi nǹkan tó wùn ẹ́. I have ignored you. Please don't come back. I'm not gonna take it. Every other thing is okay with me. There are times I see some comments and I don't just feel like talking. I ignore it. I look at it, I look at it and I ignore it. Guys, are you listening to me? Are you all there? Ọlọ́run nífẹ̀ẹ́ mi Gold, Ṣọlábòmí Coker, Tóyìn Ògúnmọ́dẹdẹ, Annie Brown, Ọlọ́run nífẹ̀ẹ́ mi Gold. You guys can hear me, I guess. I'm sure you can all hear me. Wonderful, good. So guys, it's not so much of talking tonight, but I just need to come out and address this issue and address all these mad questions that are quite crazy. I just need to come out and say it. I don't fight anybody. Nobody can push me to fight anybody. I am everybody's friend. Everybody on my wall is my friend. Every friend. In fact, àwọn tó ti bú mi rí, tí wọ́n bú mi dáadáa, mo máa ń rí wọn dáadáa. I don't care. Nǹkan tí wọ́n mọ̀ náà fi dájọ́ ń jọ́ sí. If they know otherwise, I'm sure they wouldn't. And now that I'm out, they love me for who I am. What do I care? When I like people, I like them with every ounce of my bone. When I don't like you, I don't pretend. I'm not going to go all the way mentioning names. Màá kàn rọra sún kúrò ní. Facebook ṣe nǹkan tó dáa, technology ṣe nǹkan tó dáa. Only if you don't like them, you block them or you just walk away. You don't have to become a nuisance. I'm not a nuisance. I will not come and start picking cha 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 cha. Ẹ ti máa ń ṣe tipẹ́tipẹ́, mo máa ń wò yìí. But you going into my inbox and leaving me those threatening messages, I'm not going to take it seriously. I love my fans out there. I'm always looking forward to meet you guys, to talk with you, to discuss, to dialogue, to laugh, to throw some craziness. Ká jó, ká jó, ká jùdí, not to come out and fight. So why would anyone be coming into my inbox láti máa sọ pé, in fact, one of them said tóun bá mú mi, òun máa shoot èmi ni? Kò ní dáa fún yàrá ìyá ẹ̀ tó gbébọn fún ẹ. Ò ní jèrè, ò ní jèrè. Tó ṣe sọ pé wọ́n bá mú èmi, wàá shoot mi, ò ní jèrè. Can you imagine? What kind of rubbish is that? Because I've been ignoring you guys, I don't talk, I just walk away, máa ra máa lọ. Kí ló wá dé? Kí nìkan náà? Kí ló sọnù lọ́wọ́ yín? Kí lẹ̀ ń wá? Kí lẹ gbé pamọ́ sí mi lọ́wọ́ tẹ fẹ́ gbà? Mi ò fẹ́ wàhálà, mi kí n kọjá ìyára mi, mi kí n kúrò lórí lane mi. Nǹkan tẹ bá pè mí sí pé Jagaban bá wa sọ̀rọ̀ eléyìí, òun ni mo máa treat. Èyí tí ò pè mí sí, ẹ̀ lè ever rí mi bẹ̀. I just go on my own because mi ò fẹ́ wàhálà. So people, why would anyone come out? Kẹtù wá lọ títí ẹ lọ máa inbox mi pé wàá shoot èmi. Ó dáa, continue. Gbébọn yẹn wá, mo fẹ́ rí ẹ. So ọ̀rọ̀ ẹ̀yin agbọ̀rọ̀dùn, ilé ayé ìbá má bàjẹ́ tó yìí, ẹ̀yin agbọ̀rọ̀dùn yìí náà lè máa ń ba ayé jẹ́. Ẹ̀yin náà ni ẹ̀yin agbọ̀rọ̀dùn. Ṣé ẹ̀ níṣẹ́ ni? Ẹ̀ jẹ́ lọ́wọ́ nǹkan ṣe bẹ́ẹ̀ dẹ̀ níṣẹ́, máa sùn nílé yín, ẹ máa jí. Wọ́n ti sọ wọ́n nílùú yìí dáa, wọ́n ẹ̀ níṣẹ́, wọ́n fún yín lówó oúnjẹ. Ẹ ní láti di public nuisance, kẹ máa lọ káàkiri, kẹ máa dájà lẹ̀ lórí Facebook. Wọ́n ti mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe nínú ilé ọkọ yín, nínú ilé yín, lọ́ọ̀dẹ̀ àwọn bàbá tó bí yín nìyẹn. Kẹ dá lérú, kẹ máa lọ from one wall to the other, kẹ máa kọ́ síjà. Ẹ jọ̀ọ́, sì torí Ọlọ́run, ó ti tó yín, ó ti tó yín. Bẹ́ẹ̀ ni Bukola Victoria, only love your neighbor as yourself. Exactly. Mélòó la fẹ́ lò nílé ayé náà ta ní kó parẹ́ ẹ́? Mélòó mélòó? Wàhálà yín pọ̀ o. Ah, wàhálà yín ó pọ̀ gidigidi gan ni, wàhálà yín pọ̀. Ẹ sì máa crash Facebook yìí gbẹ̀yìn ni. Tí wọn ò bá ti Facebook yìí lórí ẹ̀yin ọmọ Nàìjíríà, díẹ̀ ló máa kù. I'm telling you. Mo ti sọ fún yín o, nǹkan tó bá wù yín kẹ́ máa sọ. Èyí tẹ wí lè ṣí ò dá nǹkan kan. Ẹjọ́ yín rèé, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Mi ò rọ yín, nǹkan tó bá wù yín kẹ́ sọ. Ìwọ̀fà lẹ́nu lọ̀rọ̀ yín, nǹkan tó bá wẹ lẹ́nu yín, òun ni kẹ́lẹ́nu yín kọ́ṣẹ́. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Ẹ máa sọ. Nosy packer ni yín.
Nosy Parker, ẹ níṣẹ́, ẹ lọ wá nǹkan ṣe. Tí Jagaban bá sọ eléyìí, ah, Jagaban, mi ò ṣe ní sọ. Wọ́n ń pohùn mágógó lẹ́nu ẹ̀ lè pohùn mágógó èmi Àbíkẹ́ lẹ́nu. Jagaban sọ. Nǹkan tó bá gbé wá pé kí n sọ ni máa sọ. Ẹ bá rán èèyàn ń ṣẹ́, wọ́n ní tó bá rán ní iṣẹ́ ẹrú, wọ́n léèyàn àfitọ́mọ jẹ. Kò ṣe bí iṣẹ́ ẹrú o. I always tell people that come to me pé, "Ah, Àbíkẹ́, afẹ́kọ̀ọ́ bá wa dárúkọ èèyàn báyìí báyìí." Máa ní mo sorry. My show is not about any third party name. Bring whatever topic it is you would like me to table before people, and I will do it. I will do it diligently. But don't come telling me to mention people's name. You don't use my show as a medium to spite anyone out there. I'm not going to deliver such a message. I'm sorry. I won't do it. But bring some other topics. Tẹ́ fẹ́ ká treat. Ká table ẹ̀, ká dẹ̀ treat ẹ̀. Ká treat ẹ̀ neutrally pé kò ṣe pé bí mo mọ ẹni yẹn. You don't have to come telling me pé kí wọ́n bẹ̀ dárúkọ mi ní bẹ́ẹ̀ dárúkọ. Yes, we are meeting tomorrow for Gigolo yeah, women. We are doing Gigolo women tomorrow, guys. So don't worry. I'm actually Gigolo women here, Lola, definitely. I just have the urge to come out and talk tonight. As much as bí mo ṣe ń ka gbogbo inbox mi, mo kọ̀ pé kí ni gbogbo rubbish táwọn ẹni yìí máa ń send. It's high time I just come out and talk and address the public. So probably this will satisfy their curiosity and inquisitiveness so they can leave me alone. So they can leave me alone after this. And after this, seriously, public, if you come out, if anyone should come out and ask me these topics again, èpè lẹ máa gbà lọ́lé, kò ń ṣeré. Nobody should come and look for my trouble. Don't stir up unnecessary fight. I'm not even available for such, seriously. Mi sí ní mi ò ní dá yín lò mọ́, mo kàn pé okay, probably I should just come out and clarify some things and just to clear the air. So that's why I'm here tonight, not for any other thing. And to address those èké, àwọn túlétúlé going from door to door. Oríṣiríṣi ẹnu yín ló ti ń jáde. Kò sí nǹkan tẹ́ lè sọ. Adébísí Àṣàbí Adams, we are meeting tomorrow, Friday at 8 o'clock UK time, 8 o'clock UK time. So guys, Kemi Olomowewe Sanusi, thank you so much, my sister. I appreciate that. Of course, I'm ignoring. Trust me now. Jagaban jayé ju gbogbo èèyàn lọ, èmi ò ráyè gbogbo. Àwọn ò ń jà. Ọmọ Èkó ò ń jà. Eh? My people, ayaya, we must dance oh, ayaya, when the sun dey shine, tàbí rain dey fall. Shower, shower, ayaya, shower, shower, ayaya, ẹjọ́, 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 ẹjọ́. Come and dance oh, ayaya, come and sing oh. Ọmọ Èkó máa ń ṣeré ni. A ní Sarah kojú Sarah kété, Sarah ti ṣàgbèrè lọ o. Àgídìgbò, Sarah ti ṣàgbèrè lọ o. Ìbàlẹ̀ ọjọ́ yẹn, ajá ló dé o, Sarah. Bàbá náà tó fi ń bùgà, ajá ló jẹ o, Sarah. She's a gentle girl, she's a gentle girl. Alábíkẹ́ yìí o, she's a gentle girl. Kì í gbéraga, kì í ṣakọ, she's a gentle girl. She's a gentle girl. She's a gentle girl. Alábíkẹ́ o, she's a gentle girl. Kì í gbéraga, kì í ṣakọ, she's a gentle girl. Ah, Àbíkẹ́ yàtọ̀ fọ́ǹtì ẹ̀. Mo yàtọ̀, mo yàtọ̀, mo yàtọ̀ jọ. Mo yàtọ̀ sáwọn gàǹtẹ̀. Àbíkẹ́ yàtọ̀ o, èmi ò wá já o. Patrick Anya, kò possible, I cannot check my BP. Mo ti sọ fún yín pé Àbíkẹ́ máa ń sọ̀rọ̀ títí àsọṣeré ni, kò sí ohun tí fi ń ṣe ni, kò lè yọ nǹkan kan lára mi wà láì. Tó ẹ gbàgbé yẹn, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Thank you, Sanusi Adéwálé Shita, thank you. Ah, Agídígbò ni mo kọ fún yín yẹn, Santos àti di méjì. Orin táwa máa ń kọ nísàlẹ̀ Èkó wa nìyẹn, tá máa fi ń ṣayé, tá máa jó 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 jó. Adédìkẹ́ Babátúndé Atọ́lágbé, thank you so much. Princess Abi orí adé tuntun Abiwa pẹ̀lẹ́. You are giving me mic. Ẹ trust me, màá kọ́ fún yín ṣáà ni. Ojoojúmọ́ lẹ́kún àlábòsí máa sún lọ. Sún sí korobá. Yeah. Mo fẹ́ fi wẹ̀ Àbíkẹ́, mo fẹ́ fi ṣanra. Ṣáwáṣáwá bàbá onílòkèsè kò sólówó ní balùwẹ̀. Kọ̀ọ̀kan la máa ṣá o. Ọṣẹ ló máa yàtọ̀. Ẹ jẹ́ ká máa wẹ̀ déédéé ká sì máa kẹ́kẹ́. Oh, my loud.
Elizabeth Adeniyi Aláùdùdákù Bukola Kẹ́hìndé Àrẹọlá Ṣákì Oyè Lagosian lọmọ o. Àwọn ò ń jà lẹ́kọ̀ọ́ lè wa. A máa jókòó akágidigbò, á jẹ ẹja tútù, á lọ sùn, á ṣe fàájì. Tó bá yẹ ká ṣígò, ọmọ ayé gbogbo wa la máa ń ṣígò on the island. Obìnrin ń ṣígò, ọkùnrin ń ṣígò. Á step down, á wà alright, everybody á lọ sùn. Ah ah. Orí tó bá wà stress free kò ní máa yẹ gẹ́ẹ̀tì ẹ̀. Ẹ lọ káàkiri, ẹ ṣe fàájì, ọmọ ayá wọlé, ẹ lọ sùn. Àwọn ò ráyè gbogbo ọjà. Yẹ́sọ̀ Tóyìn Ògúnmọ́dẹ́dẹ́, orin tèmi o, orin ni o. Ó díà, ó díà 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 díà. I can't just get over it, seriously. Ọlọ́run tí bá ń gbọ́ báyìí máa wọ pé kí ló dé ná ẹ. Èkó for show, Kẹ́mi ọlọ́mọ wẹ́wẹ́ Sànúsí, yes o, Èkó for show ni ẹ. Kí ló dé Facebook yìí tó yẹ pé àti ìmọ̀bi tá à ń lọ pẹ̀lú ẹ̀? Tẹ́ bá bàjẹ́, wọ́n lè crash ẹ̀ kan ní kí gbogbo wa máa lọ. Ẹ rí Facebook ẹyọ kan, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe yàlàyàlà. Ẹ̀yin náà kọrin fún jọ́sí. Ọ̀rọ̀ lágbájá tó gbọ́ kúkúrú òjò tó bọ́ sẹ́ńkulé o, tó dominú agbádànù. Ọ̀rẹ́ o, ẹ dákun, ẹgbẹ́ ìyẹ̀wò. Ìgbà tó yá, ojú ọ̀run tó ṣú dáadáa o, ó padà bọ̀, ó bẹ̀rẹ̀ sí ní ìrọ̀rùn. Ìwọ nìkan kọ́ nọ́dálé ayé fún, àìmọye ló ń bẹ o tó retí oore Ọlọ́run ọba. Ọ̀rọ̀ lágbájá tó gbọ́ kúkúrú òjò tó bọ́ sẹ́ńkulẹ̀ o, tó dominú àgbàdànù o. Ọ̀rọ̀ màrẹ́ o, ẹ dákun, ẹgbẹ́ ìyẹ̀wò. Torí kí ni wọ́n ṣe dáadáa nílé ayé mi dáadáa, èmi ò máa ní ṣe ká o dáadáa. Kí ni wọ́n fàyè ṣe dáadáa nílé ayé mi dáadáa? Ẹ jẹ́ ká máa ṣe dáadáa, èmi ò máa ní ṣe ká o. Àwọn ò ní bá wọn ṣe ká wá gba ìṣọ̀kẹ́ fàájì làwa ṣe ń bì báyìí. Kò gbọ́dọ̀ bọ́rí ìjọ, ọ̀rọ̀ gbọ́dọ̀ pọ̀ jù. Ẹ̀yin ọmọ ayé, tí Jagaban bá ti àpíà gbága, everybody ẹ kò lọ ṣí bíà, ẹ ṣí wine, ẹ ṣẹ́nẹ sí, ẹ jẹ́ ká máa ṣáyọ̀ lọ, ká máa ṣe fàájì, ká dẹ̀ máa sọ̀rọ̀ ṣeré. We are not here to fight anybody. We can never fight láyéláyé, kò jọ́. And we are still saying no to cyberbullying. We are saying no to all forms of threat. Ẹ má gbà á. Whatever táyé ò bá pè yín, ayé fi sọ yín dolórúkọ ni. Àbí kẹ́kọ̀ọ́ leléyìí, àbí kẹ́ leléyìí, ṣá leléyìí, ọmọ máa jó dànù. Gbogbo ìtàn sọ léèṣì kò dá nǹkan kan lára Àbíkẹ́ bí ṣe pẹlẹbẹ mi láti de wọ́n nù rẹ tó mọ̀ pé táwọn ọmọ ayé wà tẹ bá rí sí, ó ti fọ́, ó ti lose weight, kò lose weight, bọ́lá ń ṣe dá ló ṣe wà yìí. Pẹlẹbẹ ni láti kékeré. Àwọn tèmi lè jẹ́rìí sí, wọ́n wà lórí show, because ẹ̀yin èèyàn, nǹkan tí ò ṣẹlẹ̀ òun lè máa ń rí sọ káàkiri ayé yín. Ẹni tó máa gbọ́rọ̀ ẹ̀ káàkiri, tẹ́ máa gbẹ́jọ́ kejì à, wọ́n máa ní lágbájá yẹn ti kú. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ fẹnu kọ́ mi tẹ́ tún tutù kùtù. Ẹ̀yin àgbọ̀rọ̀ ọdún, ẹ̀yin busybody nosy packers, ẹ̀yin nosy packers onítùkùtù. Ilé ayé ò bá ti rójú tí ò bá ń sọ̀rọ̀ ẹ̀yin agbọ̀rọ̀ ọdún, kẹgbọ́n bí kẹ deliver ẹ̀, kẹgbọ́n lọ́n kẹ misdeliver, gbogbo ẹ̀ lẹ́ máa fi kún. Bọ́ bá fi ṣe ẹranko ẹyọ kan náà yín, ẹ fi mẹ́ta kún, ẹ exaggerate lọ yánmayànmá. Ṣọ́ fi ṣe yín ni? Ṣé wọ́n fi ṣe yín ni? Ẹ̀yin àǹtí ìyà, ẹ̀yin àǹtí oníranù ẹlẹ́jọ́ wẹ́wẹ́, mo wí tó pé kẹgbẹ́ràn sọ́kọ̀ yín lẹ́nu. Àwọn ìgbà yín máa ń pọ̀jù, ṣe báwọn bàbá yín láyà ń lé. Ẹ lọ jókòó ara yín jẹ́. Kí ló ń lé yín kiri tó yẹ pé orí Facebook lẹ ti ń sá marathon, tẹ máa sá marathon àsápojúdé, tẹ máa kú dànù ńjọ́ kan? Kí ni Facebook? Ẹ wá sọ di Facebook, ẹ sọ́dọ̀ jọ òyìnbó tẹ́tí náà ná jẹ́. Ẹ rà lọ́dọ̀ ya àlè, ẹ rà lọ́dọ̀ ya súlẹ̀, ẹ rà lọ́dọ̀ ya bọ́sẹ̀, ẹ máa kọ́ sí ìjà. Ọlọ́run á help yín. Jagaban rọra wà lórí ọwọ́ ẹ̀ ní Àbíkẹ́ wà lórí ọwọ́ ẹ̀. Mo ti rọra wọ́nu gbogbo yín jẹ́jẹ́. Stay off my lane. Anybody má wá ṣèké fún mi, omi ìfẹ́ gbọ́ wọ́n sọ̀rọ̀ mi o. Star lọmọ tó bá sọ̀rọ̀ Kim Kardashian lẹ́nìí, tó bá tún dọ̀la, tún ṣìdí fún yín ní wòwò pé ṣe tún fẹ́ wò ó. Bẹ́ẹ̀ ṣe ń pariwo Kim Kardashian, bẹ́ẹ̀ lòkìkí ẹ̀ ṣe ń lọ sí i. Bẹ́ẹ̀ ṣe ń pariwo Kim Kardashian, bẹ́ẹ̀ lòkìkí ẹ̀ ṣe ń lọ sí i. So Àbíkẹ́, Ó ti di irúnmọlẹ̀ ńlá mọ́ yín lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ṣe ń pòkìkí ẹ̀ sí, bẹ́ẹ̀ lòkìkí ẹ̀ ṣe ń fẹ̀ lójú sí. Ẹ máa wí nìṣó. Èyí tẹ́sán léṣe ò dá nǹkan kan lára Àbíkẹ́ wà láì. Ẹjọ́ yín nìyẹn. Àbíkẹ́ ṣayé ẹ̀. Máa jayé òní o, mi ò mẹ̀yìn ọ̀la o. Máa jayé òní o, Àbíkẹ́ ò mẹ̀yìn ọ̀la o. Ìjọ tó bá ṣe mí bí ọtí, màá ṣáyó dànù. Ọmọ ayé á sùn sínú ilé ẹ̀. Ìjọ tó bá ṣe mí bí kí n kàwé, màá kàwé. Ìjọ tó bá ṣe mí bí kí n wá síta, kí n wá rojọ́ pẹ̀lú yín, màá flow pẹ̀lú ẹ̀yin tèmi. I don't like fight. Mi ò like ìjà, honestly. But tó bá dé, mi ò kí ń sá fún, kò kí ń rẹ̀ mí tẹ́ bá gbé wá, but mi ò like ìjà. I try to just maintain my own lane. So people, ẹ jọ̀ọ́, ẹ maintain lane yín. Ẹ má tún wá inbox mi. Tó bá inbox mi, yàtọ̀ sí pé màá fi IP address trace ẹ, máa máa chase ẹ lọ forever ni. I have just given you those people warning. You know yourselves that has been inboxing me those dreadful messages. I'm not available for them, seriously. You need to desist from sending me such messages. Ẹ jọ̀ọ́ o, Àbíkẹ́ ń ṣayé ẹ̀ lọ ni o. Ẹ ṣé ẹ̀yin tèmi o, Adébísí Àṣàbí Adams. Yẹ́sọ àwọn Deborah Yàyà yẹ́ ni. Sọlọ́ Mákindé, ara yín délé, wọn ò bá yín lé. Ọkọ yín náà bá tó ń jojú yọ bọ́ àtẹ́wọ́ lójú wa Àbíkẹ́ ice kò gbà. Àwọn ní èké ni wọ́n. Sọlọ́ Mákindé, ẹ má gbé Sọlọ́ yín dé dọ̀ tèmi. Ẹ má gbé Sọlọ́ yín débí rárá rárá. Ọlọ́run ló rán mi ń ṣẹ́. Ó ní bọ́tà, ó ní kí n wá ṣọ̀rẹ́ àwọn ọmọ aráyé, regardless of ojú táyé ò bá fi wò mí. Èmi tẹ́ pé màmá ẹ̀ mọ̀ kẹ́mi ò ní mọ́tò, mi wá mọ́tò tí má ti ń lọ báyìí lórí train, wọ́n máa ń dá mi dúró ní jagaba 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 jagaba. Wọ́n máa kí mi, iyì mi plenty. Ó baddest ń gbòòrò. Ẹ mọ̀ in Bobrisky tone. Wọ́n ní baddest ó ṣe. Ó baddest, iyì Àbíkẹ́ baddest ń gbòòrò. Ọmọ ayé bá ń lọ bá máa ń dá dúró ni. Màmá nìyẹn, Àbíkẹ́ nìyẹn. Jáyìí díẹ̀ fún wa, jẹ́ ká fara nù ẹ̀. Má kọ́kọ́ rò pé kò ní mo wà ní ìsàlẹ̀ Èkó tó ti máa ní jẹ́ ká fara nù ẹ̀. Ẹ́ Àbíkẹ́ bẹ́mi gbájọ́kùnrin mi bá ti ká ẹ mọ́lé. Àbíkẹ́ bí bájọ́kùnrin mi bá ti ká ẹ mọ́yẹ̀hún. Bóyá mi lè bá ẹ tage kí n tiẹ̀ bímọ tó jọ ẹ́. Alábìkẹ́. Yes o, àwọn tèmi tó wá rí mi gbòòrò, Alábìkẹ́, iye plenty, ó baddest. Wọ́n á kí mi, wọ́n á buyì fún mi. Ṣé bẹ́ẹ̀ ni mo ti wá rí bóyá èèyàn kan ò kí mi? Agúngún láyé bóyá ẹ kí mi. Ta ló mọ̀ yín rí? Ta ló mọ̀ yín rí? Mi ò mọ̀ yín rí, mi ò fẹ́ ṣọ̀rẹ́ yín. Ẹ wá dúró rẹ tọ́lọ́run jogún fún mi lójijì. Ṣé mo lè ṣọ̀rẹ́ wọn gan tọ́kọ́ lọ́njọ́ kó fún mi lórí ọ̀fẹ́ láti lè ṣọ̀rẹ́ gbogbo yín tán ni? Làwọn kan wá jókòó and I don't want to be a friend. She's not my fan. Who requested for your friendship? Tó ń wá fan ẹ kiri. Ẹ̀yin láti ní inferiority complex. Ó máa ní bí inferiority complex yín ṣe máa ń worry yín. When you don't feel up to my level, that is when you just sit down and say, I'm not a fan o, I'm not a friend. Who asked you? Wọ́n lẹ́lẹ́fọ́ o. Ó ní o. Táǹbí ẹ bóyá ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ló gbé àbí ti ṣọkọ. Kí n tèmi? She's not my friend. I'm not a fan. Who cares? Who knows you? Who recognize you? Èmi ọmọ yín rí. Èmi àwọn ọ̀rẹ́ tèmi rè wọ́n ya apá àwọn tọ́gì tí àwọn Kẹ́mi ọlọ́mọ wẹ́wẹ́ àwọn tèmi. Wọ́n bá dẹ̀ sáwọn Ṣọlá Adéwọ́dù. Ẹ lọ sọ ẹ̀yin tèmi, Bukola Kẹ́hìndé Àrẹọlá Ṣákì Oyin. Mo kàn ní jáde wá já yín sí náà ní kẹ́ mọ bó ṣe ń lọ. Ṣe mọ̀ pé normally ó yẹ kí n ṣe weekly recorded video mi lánàá. I didn't bother doing it because mo kàn ń wo oríṣiríṣi pé kí làwọn wèrè yìí ń send sínú inbox mi yìí. Ẹ mọ̀ tó bá ti di pé Facebook ti quiet, àwọn agbọ̀rọ̀dùn yìí wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní lọ kiri pé kí làwọn tún lè stir up láàrin àwọn èèyàn méjì mẹ́ta kan kan tún bẹ̀rẹ̀ jà. Wọ́n wá lọ máa inbox mi, "Did you hear what so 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 person say?" Tí n bá fi lè gbọ́ anybody tí wọ́n bá mi pé "Did you hear what so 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 person say?" Èpè ní máa fún wọn tó wá sọ fún mi yẹn. I don't want to hear. Freedom of expression nílé ayé, anybody can say anything nípa anybody as long as tí ò ti wá sọ lórí wall mi, tí ò sì bá mi wí.
Mi kọ bí fetí mi kọ kan tí má dìsá láti má dáhùn, mi ò dáhùn ní tító jókọ́ yíyọ́ tẹ́kùn yọ́ tó jókọ́ rárá. Àwọn ìjà kan kú àyàn máa ń pọ̀ jùlọ, wàá wò báyìí, wàá fojú fi dànù. Ẹ́ wọ́n ní ojú ẹni máa là, dandan ni kóró òun wí. Alábíkẹ́ òkú o, Alábíkẹ́ òkú o, irọ́ ńlá. Wọ́n sọ pé mo rọ̀ lápá, irọ́ náà mi pa. Wọ́n sọ pé mo rọ̀ lẹ́sẹ̀, irọ́ náà mi pa. Ojú ẹni máa là, dandan ni kóró òun wí. Alábíkẹ́ òkú o, Alábíkẹ́ ò lè kú o, irọ́ ńlá. Ẹtutọ́ ẹ̀dànù ó kú tì lájà mi ṣe sọ fún yín jọ sí. Ẹ lọ wá ṣẹ́ṣe, ẹ lọ wá ṣẹ́ṣe, kẹyẹ àwẹ̀ ti downfall àwọn èèyàn every now and then. Ẹ̀yin èèyàn burúkú, ẹ̀yin agbọ̀rọ̀ dùn, ẹ máa jókòó, ẹ máa retí negativity sáwọn èèyàn so that ẹ lè lọ máa deliver kiri. Bẹ́ẹ̀ ni Òdélé bá mi gbé crown. Bẹ́ẹ̀ ni wọ́n ní tí 20% ẹ̀dá bá ti fẹ́ràn èmi Àbíkẹ́, 80% tán mo sílẹ̀ fáwọn ọmọ ayé. Kẹ́ lọ́ máa gbé mú síra yín, mi ò nídìí rẹpẹtẹ. Honestly, téèyàn bá ní complex ló máa lóun wá 80% kó máa tẹ̀lé ẹ, because ó ní complex ni. Tí 20% péré bá ti tẹ̀lé ẹ, bóyá àwọn èèyàn tó ṣe ṣàn án ju 80% lọ, bóyá òun lọ́lọ́run ra fún ẹ yẹn 20 péré, èèyàn gidi tó bá pé tó bá pè èèyàn, wọ́n á jẹ́ ẹlẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n. It is okay, yeah. Thank you, Chronic Double Crown. Thank you for your message. It is well. Anyway, ẹ̀yin tèmi, Jagaban ò ní nǹkan rẹpẹtẹ tó wá sọ o. Oh, thank you. They are creating awareness for me. Thanks, Kemi Olomowewe Sanusi. Exactly. So I'm not against anyone out there. Everybody on my wall is my friend. As in everybody on my wall is my friend. I don't have enemy. I don't keep enemy. I don't encourage enmity amongst Nigerians. So everybody is my friend. And I love everyone on my wall. And nobody should come and tell me who to be friends with or who to unfriend. My life is my life. I am an adult, right? And I should be answerable to myself alone. Me and anybody out there. Ẹ má force me, ẹ má invite mi sínú nǹkan tí ò yẹ. Everybody on my wall, they are my friend. Everybody on my profile, I appreciate and I respect each and every one of them. They are wonderful people. I don't have enemy. I don't keep enemy. I love my fans so much. Abẹ́mi kọ́ rẹ̀ ni. Èmi lẹ́ni àná tọ́tàrọ̀ pọ̀ ṣubú ọ́, tọ́tàrọ̀ pọ̀ ṣubú lulẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run máa gbé mi ró, ọ̀rọ̀ Ọlọ́run máa gbé mi ró, hallelujah, mo ti yege. Èmi lẹ́ni àná o, èmi lẹ́ni àná tọ́tàrọ̀ pọ̀ ṣubú ọ́, tọ́tàrọ̀ pọ̀ ṣubú lulẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run máa gbé mi ró, ọ̀rọ̀ Ọlọ́run máa gbé mi ró, hallelujah, mo ti yege. That is my song, I'm telling you. Èmi ni ẹni àná tí ọ̀tá rò pó ṣubú. So ńgbà tán wá rí Àbíkẹ́ tó dúró, ẹ wá ń wò ó pé ṣòkú ẹ̀ ní àbáyé ẹ̀ ní ayé ẹ̀ lẹ́rí yẹn. Títí láyéláyé làwa yóò sì máa yè ọ̀ǹtí tí Olúwa bá sọ pé ó yá òun. So gbogbo owó ọ̀ṣẹ̀dá èèyàn tó máa ń jókòó tó jẹ́ pé negativity, nǹkan burúkú lẹ máa ń retí kó ṣẹlẹ̀ síyàn. Bó ṣe wù yín kó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ayé yín lẹ ṣe ń tọrọ yẹn. Ẹ̀yin onísọkúsọ, ẹ̀yin orin ló bá dé o, máa mi òré ń tẹ́ ẹ̀mí ọ̀gá, orin ló bá dé lẹ́nìí o, àwọn ẹ̀mí dẹ̀ ń sọ̀kalẹ̀ pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ ni orin ló bá dé. Yèyé Àlàbá má kánjú ọlá, ó máa ń bọ́rin dé ńgbà míì. A bá fún mi ní tònà Òbésèrè, máa gbé sókè, ẹ ṣáàmọ̀. Tó bá fún mi ní tọ̀ráńdò, máa tún gbé sí i. Yẹ́sọ kò sí nǹkan tẹ ní akọta ní kọ wọn ní nǹkan lágbájá ń jọ sí mo kọ́ abárórí tẹkọ̀ fẹ́ dédé ẹja mi sí kẹ́lẹ́ òkè màmá tẹkọ̀ kọ́ kinní kan fún wa, máa kọ́ lọ ṣáá ni. Music is the food of soul, bọ́n ṣe máa ń sọ. I enjoy singing. I love songs. From slows to blues to anything to anything to high life to hip hop.
Àwọn orin ìṣẹ̀ǹbáyé màmá máa gbọ́. Bó bá ṣe mí bíi Barrister, máa jókòó tì í. A máa kọ ẹni tálọ́hún kò lè mú o, Ọlọ́run o, ìṣẹ̀dá Olúwa rẹ̀ o. Gbogbo wa là ń wálé ayé máa yá, kí là ń wálé ayé máa yá fún ayé lọ́jà ọ̀run nílé o. Ṣé máa kọ́ lọ? Oh my God. Yes, so music is universal. I love to sing. Ó bá dẹ̀ ṣe mí bíi Sunny Adé náà, máa yá jókòó tí nǹkan mi. Ẹ jẹ́ ká máa jó lọ lóní mùkúmùkẹ́. Yes, so ẹ̀rín yìí náà ni afẹ̀ríngbẹ̀yẹ, afẹ̀ríngbowó. Ọlọ́run ló dá mi, kì í ṣe Yẹmí Babs. I should sing Orlando. Táwọn kan bá rí wa lóde,
Wọ́n máa wọ̀ wá bíntín. Àgùntàn wọn ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ tiwa làwa ń jẹ.
Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́ o. Sàláwà tàlẹ́ mi abẹ ní Sàláwà kọrin fún. Èmi mo kọrin fún everybody tán mú jọjọ. Mi ò ṣe yá fún anybody yàrá. À ṣé ká máa kọ́ lọ? Òrèǹtẹ̀ òrẹ́rìn. Anything goes ni, kò sí nǹkan tí ìlé bá yín já sí. Ẹ jẹ́ ń já yín sí kẹ́ máa rẹ́rìn. Nǹkan tá a wá ṣe náà nìyẹn. Oh my God. Kò sórin tẹgbẹ́ wá tì ní kọ́. Ọmọọba Fatai Ayílára, ẹdẹ nìyẹn o, ẹdẹ nìyẹn o. Oh my God. Ẹ wò ó, kò sí nǹkan tẹ́ ní akọ́tà nìkan náà. Thanks jàre Arẹwà Ẹ́sítérì, Saheed Òṣùpá, Bukola Victoria Salami, mo kọ́rúkọ Pasuma. Hey, area báyìí náà ń ṣe o, báyìí náà ń ṣe o, báyìí náà ń ṣe o, báyìí náà ń ṣe tùgbà. Olúyọ̀lé wọ́n ṣe kánífà o, àìmọye kánífà wọ́n yà pẹ́sẹ̀ o. Mùsẹ̀lì kánífà wọ́n yà. Ó yá, mo ti kọ́ òrèǹté, mo ti kọ́ Pàṣọ Wájí àtàìbàtà Ọmọlára Kútẹ̀ yìí, mo ti kọ́ Sàláwà, mo ti kọ́ ọmọdé wọ̀nyí, ẹ bójú kẹ bọ́ra kò bá wọ́n jẹ́, ẹ bójú kẹ bọ́ra kò bá wọ́n jẹ́ o. Tẹ́ bá ti dágbò sẹ̀rí láwa, ẹ̀yà ránṣẹ́ láwa sàláwà kẹyà fi para fáwọn bọ̀bọ̀ yín. Ṣé mo kọ́ àbí mo kọ́? Yes, bring it on, I will sing it. K1, mo ti kọ́ K1 darí lè ní yìí. Ti káyé fẹ́lẹ́. Mo ní tí 20% ẹ̀dá lọ́wọ́ tí ń fẹ́ràn mi, èmi ti 50% tó kù sílẹ̀ fún wọn kọlọ́gbé mú. Ẹ wàá gba yọ̀rẹ́ mi, ìyálà ìyá kò sọmọ náà. A máa mú láti ìbílẹ̀ bẹ́ẹ̀ ni. Òṣùpá yẹn mò ń forí mi wòye tí máa já sílẹ̀ fún yín. Ẹ̀yin tèmi, Òbésèrè àsìkò Òbésèrè. Arápálá ìdí máa ń já rẹ̀kẹ̀ ooo. Orin arápálá ló mọ àròmà yányá. Orin bàbá tọ́ síbẹ̀ ló mọ àròmà fígà. Orin náà láti ibẹ̀ lọ. Princess Abi orí adé tuntun Ayuba. Meanwhile, ẹ jẹ́ ká fi yòókù sọ́la. Àwọn ọmọ ti sùn, mi ní fẹ́ kọ́ lọ jí. Toni Braxton, oh, thank you. Wait, Nike Fierce, yes, oh, baddest lọmọ, baddest lọmọ. Toxic T, you asked me to sing to Toni Braxton. I'm searching my head for my best album from her. Let me see which of her album I love so much. What? No. Just wait now. Mo try Elizabeth. Thank you, Gabriela. Ẹnu òṣè by Adekunle Gold. Ẹ ó dà bẹ́ẹ̀. Ẹ lọ ra máìkì fún mi kẹsọ mí di kíní kí n kọrin kọrin kẹsọ mí da kégbèrú nkọrin mọ́. Oh, thank you, Kamilat Bello. Àtẹnọlá Tẹjú Elémùrè Elémùrè. Ẹ jẹ́ ká sọ yòókù dọ̀la Friday lálẹ́. Ó ṣèjàre ọmọ ìyá mi Astrop. Thank you. Yes, Toxic T. Don't worry, I'm going to surprise you. I will take you through Toni Braxton's album láti bẹ̀rẹ̀ dé òpin. Don't worry. Uh-uh.
Ọmọ baddest gidi gan ni. Yes o, Arina Ṣọlá, why not? Ọdún sí Abbas. Gbogbo ẹni máa kọ àmọ́lọ̀ tí ṣe ń ṣe ẹnu ro mí nǹkan rí mọ́ ó dọ̀la. Àwọn ọmọ mi a máa jí. Ah, Adenike Babatunde Adolagbe, please help me out. So we are here to catch fun tonight. Thank you, Annabelle Davis. Elizabeth Adeniyi, thank you. God bless you too. Yeye Alaba Makanjuola. I got to go, guys. I've been able to pass my message across nicely, and I'm so glad that you all came out to listen to me. So, guys, let's maintain peace amongst ourselves. Let's love each other. Oh, Emily Babs. Thank you. So let's love each other. Let's not encourage fight on Facebook. It's not nice. If you know whoever that is coming to you and wọ́n sọ pé kinní kan pẹ̀ lórí Facebook, ẹnì kan fuck off, wọ́n sọ náà nìyẹn, má listen. Òkú tó ti kú gan wọ́n sọ̀rọ̀ ẹ̀. Ẹ má jẹ́ ká gbé tí sí. Òun ni mo ṣe bọ́ta wá sọ pé èmi ò jí sọ̀rọ̀ bóyá yàn ẹni ó bá rí kó sọ̀rọ̀ mi kó kàn mí. My show is not about ẹni tó sọ̀rọ̀ ẹ̀. Ẹ́ ojoojúmọ́ náà sọ̀rọ̀ Kim Kardashian, bẹ́ẹ̀ ló ń ṣoríire. Ojoojúmọ́ náà sọ̀rọ̀ Oprah Winfrey, bẹ́ẹ̀ náà ń ṣoríire. Ojoojúmọ́ náà sọ̀rọ̀ Ellen DeGeneres, wọ́n ń ṣoríire. Èèyàn tó ti kú náà kì í sọ̀rọ̀ ẹ̀. Ẹ máa sọ lọ. Èyí tẹ wí lè ṣí o máa da nǹkan kan o. Ẹjọ́ yín rèé, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Ẹ máa sọ kiri. Ẹ máa sọ. Tí má ti bọ́ta àbíkẹ́ ẹni tó dúró gọ̀dọ̀ mi tó bá ti bínú tí ò lè sànú pé wọ́n yẹn kíní kan, ẹ lọ kú dànù. Èmi ò fẹ́ wàhálà. Àwọn tójú mi ń dùn mọ́ tán láìkí àwọn náà wà lórí line yìí, ó ń dùn mọ́ wọn bàjẹ́, mi náà dẹ̀ love wọn dákú. So I don't care about àwọn side kìíní yẹn, kò kàn mí, kò rá mi. Ọmọ ayé lọ sùn, màmá lọ sùn. So I will see you all tomorrow by the special grace of God. Tomorrow, Friday, at 8 o'clock. So no more ìgbélẹ́nu fẹ́ńdọ̀ next affairs lọ́la. Bẹ́ẹ̀ ni ìgbélẹ́nu fẹ́ńdọ̀ wọn nìkan máa sún lọ. Ojoojúmọ́ lẹ́kọ́ alábòsí lọ̀rọ̀ wọn kọ́ máa sún lọ, kọ́ sún sí koroba anyhow. Àwọn òjí sọ̀rọ̀ àrán wọn ń ṣẹ́ at all. Sẹ́yìn tèmi, ẹ ṣé o. Jagaban kan ní kóun jáde bá yín ṣeré ní kẹ́ gbọ́ bó ṣe ń lọ, ẹ ṣàmọ̀. I love you all. I don't have enemy on Facebook. Oh, everybody is my own friend and everybody will continue to be my friend. Even the people that has come into my inbox to insult me. Mo ti bú mi dojú àlà tó sọ pé kí màmá ẹgbẹ́ ẹ má bínú, I apologize. Ó ti dọ̀rẹ́ mi nìyẹn bó ṣe apologize ni. So ó ti tán. Àwa, we are not here to fight. We are young minds, likely minds that are here to rub minds together, to catch our fun. We are not here to hurt anybody. We are catching our fun. Kò sí nǹkan tá a fẹ́ gbà nínú ìjà wàhálà. No, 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 we don't need it. So we are here to catch our fun, to exchange ideas, to rub minds together, right? To empower, to inspire each other, to love each other, to embrace love, to encourage love amongst us. So please, guys, let's live on that note that we have to love each other. Mélòó la fẹ́ lò ní ayé ta ní kó má parẹ́, kó má tán? Èní ìjà, ọ̀la ìjà, èní ariwo lórí Facebook lẹ́yìn ṣàgbọ́lé bàbá olúwẹ̀. Ló bá tán ìtìsíwẹ́lì olúwa jíwáre o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Yankee, ẹ fi turkey màmá ránṣẹ́ o. Ẹ ṣé gan ni. God bless you all. I love you all. You are all wonderful. So Ayọ̀gbẹ́milẹ́kẹ̀ Falókun, thank you. Ọlásùnkànmí Sọlá Díẹ̀kọ̀, thank you. Kẹ́mi Ọlọ́mọwẹ́wẹ́ Sànúsí, Ají Ata Ìbátan Ọmọlára Kútẹ̀yì, thank you. Princess Abby Orí Adétù Àbíwá Pẹ̀lẹ́, Mojísọ́lá Ìdẹ́wù, Toxic T, I love you, my darling, thank you. Bukola Victoria Salami Meyers, Yèyé Àlàbá Mákànjúọlá, Kẹ́hìndé Abibat Adépọ̀jù Lawal, Adébísí Àṣàbídà Adams, I love you so much. Thank you, people. I love you all. Ọlásùnkànmí Elizabeth Adeniyi, Apostle Samson, I miss you. You came late. How are you, sir? Don't worry, I'll call you soon. Ẹ kú palẹ̀mọ́, Olúwamọ́jọ́rọ́, Adébísí Àṣàbí Adams. Thank you so much. I love you all. Arewa Esther Lafunki, I love you. You are one of my big fans out there. Mo jẹ́ strop òrèǹtẹ̀ tèmi, àdàfọ́ ọmọ ìyá mi, olúwa jíwáre. Ẹ̀yin tí Yankee, ẹ má dáṣe fàájì tán o. Ah, ẹ ṣàmọ̀, ẹ ṣe gbogbo nǹkan tẹ́ bá jẹ kù ká tún fi mú báyìí lọ́la. Ọ̀la máa jó fún yín ni. Ẹ ṣàmọ̀, àmú bí jó. All right, guys, thank you so much all.
Till I get to see you all tomorrow at 8 o'clock. So it's going to be Friday henceforth. No more Sunday show. No more Sunday show. We're going to be holding our show every Friday, 8 o'clock UK time. Thank you all. God bless you all. Yes, Apostle Samson, don't worry. I'm going to call you. Lágbára Ọlọ́run, ṣẹ́gbẹ́, má worry. Thank you so much, guys. So see you all tomorrow. Good night. Bye, bye, bye. Bye, bye.